أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستعديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá yìí pé a kú dídí àsìkò yìí. Ọlọ́run kó ṣàlékún oore kálukú wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sáré sọ quickly, ọ̀rọ̀ náà bà mí lẹ́mìí jẹ́ púpọ̀ because nǹkan tí social media yìí tó dà sáyé yìí, àwa rí ọ̀nà tá a lè gbà ṣoògùn rẹ̀ yìí kò dáa. Kálukú ni ó ń ṣèjọba ara rẹ̀ lọ́dọ̀ ara rẹ̀. Kálukú ló ti di authority ara rẹ̀ yìí. Báwo la ṣe fẹ́ ṣe ayé yìí báyìí? Kálukú ti di authority ara rẹ̀ báyìí. Kò sẹ́ni tí ó lẹ́ni tí ó ń kó jánu mọ́ tí ó sọ fún un pé bákan ni kinní yìí ó ṣe gbọ́dọ̀ máa lọ. Tó bá sọ fẹ́lòmíì pé báyìí la fẹ́ kí nǹkan yìí máa ṣe, kò ní gbà, yóò ṣàfẹ́ ṣe tara rẹ̀ bóyá kán lè rí pé òun náà wà ní o, àbí ó kàn wó pé bó ṣe yẹ kó rí náà nìyẹn ni o. Kò yé mi. Àwa mùsùlùmí ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwa mùsùlùmí, ká lọ kí àwa mùsùlùmí, àfáà ti wọnú ẹ̀, ẹni tí èsà àfáà ti wọnú ẹ̀, ọmọ kékeré ti wà nú ẹ̀, àgbàlagbà ti wà nú ẹ̀. Àwa mùsùlùmí mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ dákẹ́ bá ń ṣí àfídò yìí, yìí nífẹ̀ẹ́ kó pẹ́ púpọ̀, fẹ́ kọ́rọ̀ ọ̀run rẹ̀ kó short bọ̀ kó á mọ̀. Akéwú àwọn tá a sì kéwú púpọ̀ náà nínú wa, ṣe bá ń gbọ́ táwọn èèyàn táwọn àfáà ń sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ náà Al-Qur'an. Ṣé tá a bá tí mẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn, àbí tá a bá tí mú ẹnu bà nǹkan táwọn èèyàn kan ń ṣe nínú ẹ̀sìn wọn, sáà tí ìríwá ṣiṣe ni ládùúgbò tó pọ̀ tá a fẹ́ ṣe látúnṣe nínú ẹ̀sìn tiwa gangan tá a lọ bẹ̀, a máa mẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn, a máa lọ mẹ́nu bà nǹkan wọn tí wọ́n ń sìn. Ọlọ́run sì sọ fún Ànábì Muhammad sallam nínú Suratul An'am, Ọlọ́run sọ fún wọn pé wala tazubbu alladhina yad'una min dunillah fayazubbu Allaha adwan bighayri ilmin. Kadhalika sayyanna likulli ummatin amalahum. Kí ló dé tá à ń ṣe báyìí? Gbogbo kálukú ló ní authority nǹkan tó ń ṣe, tó nǹkan tí ń ṣe dẹ̀ tó jọ lójú. Ọlọ́run ní ẹ má bú nǹkan táwọn náà ń sìn, ẹ má mẹ́nu bà nǹkan tí wọ́n ń sìn. Wala tazubu alladhina yad'una min dunillah. Nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run, nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run ọba táwa mọ̀, ẹ má mẹ́nu bà, ẹ má débi ẹ̀sìn wọn, ẹ má sọ̀rọ̀ sóòṣà wọn. Fayasubu Allaha adwan bighayri ilmi. Àwọn náà mẹ́nu bọ́ lọ́hùn, wọ́n lè ní kò ní dá fún wọn lọ́hùn náà lẹ́nu tiwọn lọ́hùn. Ẹni tó bá ti mẹ́nu bà nǹkan tẹ́nìkan ń ṣe, ẹni tó ń náà mẹ́nu bà tiẹ̀ náà ni. Ara ń ta àwa o, ara ń ta àwa. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ ní tẹ́ ń ṣe yẹn, ẹ fẹ́ dógunlẹ̀ ní, torí pé ẹ àní rántí mọ́pẹ́ yìí lẹ lọ fìrù fọ́n náà. Tá bá ń bú Ọlọ́run àbí tá ń sọ̀rọ̀ sọlọ́run létí tàwọn kan, àwọn náà fẹ́ react, ẹ̀yin lẹ́sìn dálẹ̀.
Ẹ̀yin lẹ́sìn dálẹ̀. Ọmọ tó bá ní bàbá rẹ̀, ọmọ tó bá ní bàbá gidi kò ní bú àwọn bàbá. Anábì náà sọ, Anábì ní nínú yín ààrẹ ń tẹ́ pé fúnra rẹ̀ ní ń bú bàbá ara rẹ̀, ọmọ máa bú bàbá ara rẹ̀. Wọ́n ní bóòlù ọmọ ó ṣe bú bàbá ara rẹ̀? Wọ́n ní ìsábà àbá ahàdì, tó bá ti bú bàbá ẹ̀ nìkan, wọ́n bú bàbá rẹ̀ padà. Téèyàn bá ní bàbá gidi, ẹnu rẹ̀ ò ní gbé láti bú bàbá ẹ̀ nìkan kan. Ẹni tí kò bá ti ní bàbá gidi tó jọ lójú, ibi ara bàbá ń bàbá ni ẹnu rẹ̀ ó mọ̀ sáré máa lọ. Torí mọ̀ pé gbogbo bú bàbá òun náà nísìn, gbogbo bàbá tèmi nísìn, bàbá òun ò jẹ́ nǹkan kan. Bó ẹni tí bàbá rẹ̀ bá jẹ́ nǹkan, kò ní fẹ́ bú bàbá bàbá kankan. Ìyẹn ló fa tọ́lọ́run sọ pé wala tazubu alladhina yad'una min dunillah. Ẹ má mẹ́nu bà nǹkan táwọn náà ń sìn, ẹ má mẹ́nu bà nǹkan ń sìn lẹ́yìn Ọlọ́run. Ní tí wọ́n gbà, ní tí wọ́n ní bìlífù nípa ẹ̀ nìyẹn. Fayasubullaha adwan bighairi ilmi, àwọn náà mẹ́nu bà Ọlọ́run, wọ́n á tún wá kọjá là ń bẹ̀ bighairi ilmi, tí wọn ò ní mímọ̀ ẹ̀yàn wọn ò ní mọ̀ pé kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀. Wọn ò gé yẹn do me and do you ní náà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ speakers tí ẹ̀ ń sọ̀rọ̀, tọ́lọ́run ti gbé ọ̀rọ̀ fún àtẹni tó fúnra rẹ̀ ń sọ̀rọ̀ fúnra rẹ̀ tọ́lọ́run ò rán. Torí èèyàn méjì náà ní bẹ́ẹ̀ náà àwọn táà ń ṣe wá sí káàkiri àbí tá à ń mú kálukú ẹ̀ bá ti ní 100 phone nísìn, òun náà gbé síwájú ni ibi tó ti ní àwọn oríṣiríṣi kọ̀ǹpútà, yóò kàn máa sọ̀rọ̀, yóò máa yàkàyàkà bàbá bàbá, yóò wá lóhun, yóò gbé abẹ́ kóhun ṣàtúnṣe ọ̀rọ̀, yóò gbégbá abẹ́ kóhun sọ̀rọ̀ ni. Ẹ tẹ́ bá gbé Al-Qur'an tó lọ́n sọ àyà yìí náà ni ẹja tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ duat, àbẹ́yìn tẹ́ yẹ pé Ọlọ́run rán yín, ẹ̀yin lẹ ránra yín. Bí àṣà èèyàn mi kan yóò ní Ọlọ́run ò pè òun, ẹnẹkí ló pè òun, ẹnẹkí, ẹnẹkí, ẹnẹkí. Ọba Sọlọ́mọ́nì ni mo sọ bẹ́ẹ̀, yóò ní ẹnẹkí ló pè òun, ẹnẹkí, ẹnẹkí. Tóun sọ fún yín kọ́lọ́run rán òun sẹ́ni, ẹnẹkí ló pè òun, òun ló sọ fún rẹ̀. Ẹ̀yin tọ́lọ́run ránṣẹ́ tẹ́ ránra yín náà, ẹ̀yin tọ́lọ́run ránṣẹ́ tẹ́ ránra yín, ẹ má torí kan lè máa gbọ́ yín, ẹ má torí pé ẹ fẹ́ jẹ́ káyé mọ̀ pé yín ń bẹ, ẹ má ṣe ní tí ò dáa mọ́, ẹ fẹ́ dógun lẹ̀ nìyẹn. Ẹ má ṣe ní tí ò dáa mọ́ náà. Tí a fẹ́ sọ̀rọ̀ kan, ẹ má mẹ́ńṣẹ̀ òòṣà wọn, ẹ má bu òòṣà wọn, ẹ má bu òòṣà wọn. Èmi ò sọpọ́tì rí, èmi ò sọpọ́tì ẹ̀. Nǹkan pọ̀ tá ẹ lè yanjú. Ah, kí ni wàláì gọ́ọ̀mẹ̀ntì ìjọba tí ń bẹ ní Nàìjíríà yìí, bàbá Tinubu, ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí. Ẹ sì ń wo nǹkan tí ń bàjẹ́ lọ, ẹ sì ń yanjú ọ̀rọ̀ ẹ̀rà mọ́tò, ọ̀rọ̀ ẹ̀rà mọ́tò lẹ́yìn yanjú nínú ilé ìgbìmọ̀ asòfin ní Àbújá. Ẹ dìde lórí ọ̀rọ̀ yìí, ẹ ṣòfin lórí ọ̀rọ̀ social media, ẹ ṣòfin lórí social media. Ah, ìgbé ẹ má mẹ́nu bà, don't mention another people religion. Sọ̀rọ̀ títí ẹ, even gan tẹ́wọ́ kéèyàn bá mọ̀rọ̀ sọ gidi tó fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn ṣàkàwé, ó lè sọ tí ò ní abuse ẹ̀, ó lè sọ̀rọ̀ yẹn tí ò ní abuse ẹ̀ rárá rárá. Bọ̀ kéèyàn sáré òkè jẹ́ ń sọ̀rọ̀ kan rí pé èmi náà akínní mi, kan rí pé èmi náà mo lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a padà dákẹ́jọ́ kan, ọ̀rọ̀ tí a padà dákẹ́jọ́ kan. Ọ̀rọ̀ tá a padà dákẹ́jọ́ kan. Kí ló dé báyìí? Èmi ò rí sí nǹkan tẹ́ ń ṣe yìí o, èmi ò rí sí o, torí mi tẹ́ ẹ mọ bí ṣé bí ayé àlùkùránì làkà yìí, mi fẹ́ fọ̀rọ̀ gun ni o, torí kí mo sáré ṣe fídíò yìí ni. Ọlọ́run ní la tasubbu alladhina yani yad'una min dunillah, ẹ má bú religion tiwọn. Tí a fẹ́ ṣàkàwé ọ̀rọ̀ kan, ẹ ṣàkàwé ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọ̀nà tọ́rọ̀ yẹn ó gbà clear. Ó lè bú bàbá mi kí n gbà, ó dà wọ́n náà ṣé kán bú bàbá ẹ̀ kó gbà.
Ẹni tí wọn ò lè bú àbẹ́ kó gbà. Don't abuse another person father. Ọ̀rọ̀ olùjọ́rọ̀ ni ká má máa sọ. Ẹ bẹ̀rù Ọlọ́run fa. Tó bá bú ẹnìkan, òun náà bú ọ̀nà padà. Ó wá lè padà bú wọlé èbú tó ju tiẹ̀ tí wọ́n bú gan lọ. Ẹni tó bá gbé nǹkan gidi lọ́wọ́, tó bá hàn pé nǹkan gidi lòún gbé lọ́wọ́, nǹkan gidi lòún gbé dání, wàláì kò ní sọ̀kò mọ́ nǹkan ní nǹkan, torí kó mọ̀ pé tán bá rí talẹ́ǹtì òkò padà, nǹkan gidi tọwọ́ tiẹ̀ náà wọ́n á bàjẹ́. Bí ẹni tó nílé tán ganan ni, tẹ́kí gbogbo ilé rẹ̀ glass ló fi ṣe, tó wá lọ ń lẹ́kọ̀ọ́ máa ń lé onílé. Tán bá fún ilé rẹ̀ ní òkò ẹyọ kan, gbogbo owó lálẹ́ ni gbùùù yóò ṣe wẹ̀rẹ̀ bọ́lẹ̀ ni. Wàláì Ọlọ́run, mi ò mọ nǹkan táwọn bíbù yìí tẹ́ ń ṣe báyìí sí ìjọba gọ́ọ̀mẹ̀ntì, ìjọba Tinubu tẹ́ ń bẹ́ta yìí, àtẹ̀yìn ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ parapọ̀, ẹ lọ gbé òfin kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ẹnìkan àwọn kan lára wa nísìn, wọ́n kàn mú fídíò ẹnìkan, àfáà kan tó ń sọ̀rọ̀ tiẹ̀, tó yẹ kí ọ̀nà tó ń gbàgbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn, wọ́n á dẹ̀ mú fídíò rẹ̀, wọ́n á dẹ̀ gbé sórí kinní, wọ́n máa bú. Wọ́n làwọn ò bú o, àwọn ò bú kó ń ṣe èrè, àwọn ò sì bú bàbá rẹ o, bọ̀ wọ́n máa fi èdè àrífín bá ẹni yẹn sọ̀rọ̀, ẹni tó tó wọn bí lọ́mọ àti ẹni tó jẹ́ bọ̀dá, ẹni tó jẹ́ bọ̀dá wọn. Ok, tó bá abuse ẹnìkan, káṣí ẹ̀ sọ pé ò bú, táwọn followers ẹni yẹn náà bá jáde sí ẹ ńkọ́, ṣé ogun ò ní ṣẹlẹ̀? Mo tún ti padà sọ́dọ̀ àwọn mùsùlùmí padà o, ọ̀dọ̀ àwa mùsùlùmí gangan gangan tá a jẹ́ mùsùlùmí ara wa. Ara àwọn kan tí wọ́n ń bọ́ tàtórí nẹ́ẹ̀tì báyìí nísìn, tẹ́lẹ̀ wọ́n kàn mú fídíò àáfàá kan tó nǹkan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ tara rẹ̀, wọ́n á dẹ̀ máa yẹ̀yẹ́ rẹ̀, wọ́n wà máa kódà yóò tún lo hó fún ẹni tó lè tóbi lábẹ́ pé òun dìfẹ́ǹdì ẹ̀sìn tòun. Ṣé bí wọn náà ní tíra, ó ṣe gbé tíra rẹ bóde kó máa kà á, kí wọ́n sọ ohun tí òun sọ yẹn nídàkejì ọ̀nà tí wọ́n mọ̀ ipò gbàdá, kí wọ́n sọ kó tún sọ. So wá dìgbà tó wá play fídíò rẹ̀, tó wá dìgbà tó wá play fídíò rẹ̀, tó play fídíò ẹ nìyẹn, tó wá ń sọ pé, tó wá ń sọ àwọn ọ̀rọ̀ ìyẹpẹrẹ, àwọn ọ̀rọ̀ tí ó dáhùn ẹni yẹn, ó dáhùn ẹni yẹn wálẹ̀ tó ń sọ. Ṣé àwọn tó bá jẹ́ followers ẹni yẹn, táwọn ò bá mọ̀rọ̀ sọ, ṣé tó bá mú ẹ, ṣé wò lè lù ẹ́ pa? Ẹ kàn fẹ́ dógún lẹ̀ ni, ẹ máa gbígbà bẹ́ẹ̀ pé ẹ ń protect ẹ̀sìn titi yín. Ìkan tó nìyẹn o, ọ̀rọ̀ yẹn ti di méjì báwọn, ọ̀rọ̀ yẹn ti di méjì báwọn. Ọ̀tọ̀ ni mùsùlùmí tí ń abuse ẹlẹ́sìn míì, ẹ máa mú ẹ̀sìn wọn, ẹ máa bàjẹ́ fún wọn, ẹ máa sọ̀rọ̀ ẹ̀sọ̀ nǹkan tí ò ṣe nípa rẹ̀ sí wọn, ẹ máa fẹnu kan òòṣà wọn, ẹ máa fẹnu kan kìnnì kan wọn. Ẹ fún ẹ̀ náà, ebi nǹkan tó wù wọ́n ni wọ́n ń ṣe, nǹkan tó wù wọ́n ni wọ́n ń ṣe. Tẹ bá bá wọn sọ lẹ́yìn ọ̀nà tí wọ́n gbàgbọ́ tán bá ti gbẹ́ fún wọn lẹ̀, leave them now. Ah, ṣé wọ́n bá wọn lé yín pé kó àwọn bá wọn sòsà wọn ni? Fi wọ́n lẹ̀ náà, torí wọ́n ń bú Ọlọ́run. Mo rí fídíò kan láàárọ̀ yìí, kí fídíò yẹn bà mí níjẹ́ gan. Táwọn ọmọ ànábì bá wà láyé, wàláhì wọn ò ní appreciate tá à ń ṣe. Torí nígbà tí yẹn bá ń bú ànábì lójú ọmọ ànábì, ṣé inú ọmọ ànábì ó dùn pé wọ́n ń bú bàbá wọn? Ìwọ ló sì kó rẹ́rẹ́ rẹ̀ bá bàbá rẹ̀. Lágbèjúwe nísìn, bíi àáfàá kan tó láwọn ọmọ, kí ọmọ kéwú àáfàá yẹn kó mọ́ wá lọ sọ̀rọ̀ sí ẹnìkan, kí àwọn ẹni káwọn náà wá jáde sí, káwọn wá sọ̀rọ̀ sí àáfàá rẹ̀. Ṣé inú àwọn ọmọ àáfàá rẹ̀ ó dùn wípé ẹni yẹn ń kọ́ àbùkù wá bá bàbá àwọn ńlé? Tóbi sincere. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn, ó ní bẹ́ẹ̀ ṣe lè sọ tí ò ní di pé ẹni àwọn ènìyàn náà ó máa bínú pé ẹ̀ ń ba nǹkan táwọn ń ṣe jẹ́. Kí ló dé, kí làwọn wá bí àwọn nǹkan báyìí náà nísìn? Nǹkan pọ̀ níta lè sọ náà. Àwọn ọ̀rọ̀ ẹ̀sìn gan, àwọn èèyàn gan wọn ò tí ì mọ̀ nípa ẹ̀sìn wa yìí tó. Àwọn èèyàn jojoojúmọ́ náà ń wọnú ẹ̀sìn sí ẹ̀ rí wọn lẹ́yìn. Nítorí ẹ̀ka ẹ̀ ṣe gan lórí àwọn tó ń wọnú ẹ̀sìn wa, ẹ̀ ṣe ẹ̀ka nǹkan mi lẹ́kàn ṣe lọ. Kásà wọn búra wa, káfíra wa gba star, Máa búra wa, ká fira wa hàn sí ayé. Níta ẹ máa ń ṣe nìyẹn. Èmi, I don't, mi ò mọ nǹkan tẹ́ ẹ nídìí gangan bí àwọn nǹkan yìí. Èmi ò mọ tẹ́ nídìí mbẹ́ o. Tẹ́ bá tí a bá kò ní báàbù tiyẹn, àwọn tó máa bọ́ sí báàbù mùsùlùmí sí mùsùlùmí gangan, yóò sì jáde, yóò mú fídíò kan tí yẹn bá ṣe níbì kan, á dẹ̀ máa play rẹ̀, yóò sì máa á tó gbé yẹn jáde báyìí pé ẹ wo, láti fi lè sọ ẹni yẹn di ẹni yẹpẹrẹ lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ bí èèyàn alápọ̀nlé. Ṣé irú ẹni yẹn náà táwọn tó followers yẹn náà bá jáde, tó pé kò síbi yẹn ti lè worst tó àbí kó má jámọ́ kankan tó, yóò lẹ́nu tó gbà tiẹ̀, tóun náà bá jáde, tóun náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, táwọn tiẹ̀ náà jáde, táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sẹ́nu padà, táwọn mìíràn tún jáde, táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, táwọn tiẹ̀ náà sẹ́wọ̀n kí nìyẹn ti ń pọ̀ nìyẹn. Ó di pé a mọ̀ akura lọ́nà, a mọ̀ sára aládàá, a mọ̀ lára aláàké, a mọ̀ yìnra wa níbọn. Ìjọba tí ń bẹ ní òde yìí, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ yanjú, tẹ́ fẹ́ kẹ́ láti bọ̀ tán dáadáa níbi iṣẹ́ tẹ́ ń ṣe yìí, ẹ yà sí ọ̀rọ̀ ẹ̀sìn nínú, ẹ yà sí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ lọ bí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ pé àwọn àtàbáwà ń bẹ̀ pé ó yá kẹ́nìbọ̀dì jókòó. Àwọn àfáà ní inna Allaha yuslihu bis-sultani ma la yuslihu bil-Qur'an. Ọlọ́run lè fi ìjọba, gọ́ọ̀mẹ̀ntì, Ọlọ́run lè fi tún nǹkan ṣe, nítorí pé tó bá ké Kùránì sí ẹ̀ létí, tó bá ní ní tí Kùránì wí ni, tẹ́yìn ò ní listing, tẹ́yìn ò ní gbọ́. Àmọ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá pàṣẹ pé kan báyìí ẹ gbọ́dọ̀ ṣe mọ́, wọn ò bí ẹni wọn kó ṣe, ó mọ̀ kó wọn kú sẹ́wọ̀n ni. Ó mọ̀ kó wọn kú sẹ́wọ̀n ni. Ọmọ kékeré tẹ́ pé èèyàn ti bírú ẹ̀ dànù, yóò kàn bọ́ta, yóò dẹ̀ mú fóònù kan, yóò dẹ̀ gbé síwájú, yóò dẹ̀ máa sọ̀rọ̀ nípa bàbá tó ti bírú ẹ̀. Lóòótọ́ nǹkan ló bí ẹ, ṣùgbọ́n ó ti bírú rẹ, ó bí sẹ́ẹ̀tì rẹ lọ́mọ. Yóò dẹ̀ máa yẹ̀yẹ́ ẹni yẹn, yóò wá ní owó gógó bú yín o, mi ò bú ẹ, mi ò dẹ̀ defame ẹ, but ó bú o defame ẹ, but ó ń yẹ̀yẹ́ rẹ̀. Àti pé wáyé tó fi gbé fídíò rẹ̀ síta, tó fi ń sọ̀rọ̀, tó fi ń sọ fídíò, tó fi ń sọ̀rọ̀ lórí fídíò ẹni yẹn, tó wá lórúkọ pé èyí tó sọ ọ̀bẹ sì mu, ìwọ ò ṣe sọ títí ẹ, kí wọ́n sọ títí ẹ, kó o sọ stand títí ẹ nípa nǹkan yẹn without mention his name, tó ní dárúkọ rẹ̀. O sábà fẹ́ dá, o fẹ́ dá ìdá àwọn ènìyàn kán ní pé ẹni yẹn kò já mọ́ anything, kán ní pé ẹni yẹn kò mọ kéwú tó wọ̀, kán ní pé ẹni yẹn kò láyà tó wọ̀. Interfere bring out bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ máa dọ́gbọ́n, ẹ máa sọ pé ẹ̀ ń tẹ́sí ṣe ni o, ẹ̀yin fẹ́ tẹ́sí ṣe ni, ẹ̀sìn rẹ ni wọ́n ń jà fún o. Ṣé bàbá ẹ̀ ló lẹ́sìn? Tó tí nǹkan bá wà nínú ẹ̀sìn rẹ tó rí pé nǹkan yẹn ò tẹ́wọ̀ lọ́rùn, ìwọ ò ṣe jáde kó o sọ̀rọ̀ títí ẹ lọ́tọ̀ nípa ntẹ́nìyẹn sọ, àbí wọ́n ti gbé ẹnu tiẹ̀ lọ? Tó o bá gbé fídíò rẹ̀ wá, tó o bá gbé ohùn rẹ̀ wá, ó tí lè sọ̀rọ̀ títí ẹ. Tó bá jẹ́ pé ẹ̀mí súléhù, ẹ̀mí pé èèyàn fẹ́ tún nǹkan ṣe gangan tiẹ̀ wá tún ni ó dáa. Ẹja sọ pé a lè sọ pé kó o gbé fídíò rẹ̀ wá, a lè sọ pé kó o gbé, kó o play ohùn rẹ̀, bọ̀ biturukin jamilin. Èèyàn lè play ohùn yẹn gan, èèyàn lè play fídíò yẹn gan, tẹ́ni tó play fídíò rẹ̀ gan tí ò ní rí ọ bí pé òun yẹ̀yẹ́ òun tó ní àfàwà lágbájá, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, èmi rí tíra mi tí kò lọ nípa tẹ́ sọ yìí, ṣùgbọ́n nítorí pé ẹ sọ sí gbogbo ayé, èmi náà wá fẹ́ sọ sí gbogbo ayé kán lè rí i pé ìdàkejì tẹ́yìn sọ rèé. Ọ̀nà kan nìyẹn o. Tó bá yẹ pé kò tiẹ̀ wù ẹ́ láti mọ̀ jẹ́ pé wọ́n náà sọ títí ẹ̀, ọ wà play rẹ̀ láì ní jẹ́ pé torí pé ọ̀rọ̀ òun ló máa ń sọ bẹ́ẹ̀ yóò ṣe tù ọ̀nà tó bá gbà jáde lẹ́nu. Gbà míì ó lè kàn yín lábùkù gan pẹ̀lú àpọ́nlé, tó fi àbùkù kan, tó fi àpọ́nlé kàn yín lábùkù, tí ẹnìyẹn ò ní mọ̀ pé àbùkù ló kàn tó mọ̀ ní kó lo hẹ́ fún, kò tẹ̀ nídìí kó lo hẹ́, kò nídìí kó lo hẹ́. Ó làwọn lè máa lo hó fún yàn tí ò ní túmọ̀ sí pé òun kan lábùkù. So ṣe bó ṣé ò rí nǹkan tí wọ́n kọ sínú tírà yìí? Gbogbo ìwọ wo nǹkan nísìn, èyí táwa rí ni, èyí táwa rí ni, kò yẹ kó lọ báyìí, kò yẹ kó lọ báyìí. Bọ̀ tó bá ti ń jáde pẹ̀lú gbígbóná, èyí ó ti mọ̀ pé ẹni yìí ó mí ní ẹni tí Ó lóun fẹ́ ṣàtúnṣe rẹ̀ yìí ni, kì í ṣe pé ó fẹ́ ṣàtúnṣe rẹ̀. Bìlìntàsí tẹ́ bá pé àtúnṣe rẹ̀ fẹ́ ṣe tó fẹ́ gbígbọ̀n náà pé ó fẹ́ bá ń tọ̀hún sọ ọ̀rọ̀ yìí, afẹ́kẹ́ tún sọ o, ọ̀rọ̀ yìí ò lọ bẹ́ẹ̀ o. Ó lè pé gan, àmọ́ káwá sọ pé pípé yẹn ò ní mú, because nígbà míì pípé yẹn ò ní mú. Ibi tí fídíò yẹn àtọ̀rọ̀ yẹn ti dé, pípé ò lè yanjú ẹ̀, àbí kí wọn náà sọ títí ẹ jáde. Ó lè sọ títí ẹ láì ní dárúkọ ẹni yẹn. Ẹ fẹ́ dá wàhálà kalẹ̀ sí àwùjọ yìí. Àwọn èèyàn ò ní fẹjọ́ yín sùn mọ́. Bá a ṣe lọ ń fẹjọ́ sùn ọlọ́pàá, tá à ń fẹjọ́ sùn kíní kankan yìí, tá à ń lọ kóòtù yìí, òun làlàáfíà tí ń bẹ nínú ìlú. Tó bá di pé wọn ò fẹjọ́ rẹ sùn mọ́, tán sọ ẹ mú, Ọlọ́run kò dọ̀ lẹ́bi pé mi ò rán ẹ ń ṣẹ́ tó bá wọn. Ànábì tí mo rán sáyé gan sórí nǹkan tí ò dá parẹ́ tán ni. Ẹni tó bá nímọ̀ tí ò lẹ́kọ̀ọ́ kún, ìmọ̀ náà ni ó pa á. Ẹni tó bá nímọ̀ tó fẹ́ fi sọ̀rọ̀ fáyé tí ò lẹ́kọ̀ọ́ kún, ìmọ̀ náà ni ó pa á. Ìmọ̀ padà pa náà ni. Ẹ jẹ́ ká yára ń brain. Ọ̀rọ̀ yẹn ti di méjì o. Àwa mùsùlùmí tá à mẹ́nu bà àwọn ẹ̀sìn ẹlẹ́sìn lọ́nà àbùkù, lọ́nà ìyẹpẹrẹ, ẹ stop ẹ̀, ẹ stop ẹ̀. Ẹ má mention òòṣà olóòṣà mọ́. Ní táwọn believe nìyẹn. O ò lè sọ pé gbogbo, o ò lè sọ pé káwọn èèyàn tẹ̀lé ọ lórí tí wọ́n bá ń ṣe. Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé tí kálukú ń lọ. Ẹni tí ń lọ́wọ́ ọ̀tún ó wà nú wa, ẹni tí ń lọ́wọ́ òsì ó wà nú wa. Bí ìgbà tẹ́ pé ẹ pàdé gáràjì nísìn, ó wá ní gbogbo ẹni tí mo rá gáràjì káwọn tẹ̀lé ọ kálọ̀ ibi tó ń lọ. Kí ló kàn wọ́n pẹ̀lú ibi tí wọ́n ń lọ? Ibi tẹ́mi lọ ló dáa jù, ẹ ká lọ, ẹ ká lọ ibi tí ń lọ. No, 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 no. Ọkọ̀ kan náà lájọ wọ̀, àmọ́ kálukú ọ̀bọ̀ọ́lẹ̀ níbi ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì ò ní débi tí wọ́n lọ tó wọ́n fi bọ́lẹ̀. Bó o ṣe lè kó gbogbo ẹni tí ń bẹ gáràjì sínú ọkọ̀ kan náà pé ká máa ká lọ, ó lè kó gbogbo ẹni tí ń bẹ láyé sínú ọkọ̀ kan náà pé ká máa ká lọ náà. Tó fi mú ọ tó lè kó gbogbo ẹni tí ń bẹ gáràjì sínú mọ́tò kan náà pé gbogbo yín ẹ máa ká lọ, bẹ́ẹ̀ náà ló ṣe lè kó gbogbo ẹni tí ń bẹ nú ayé sínú ọkọ̀ kan náà pé ẹ máa ká lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí kálukú ń lọ. Ah, gbogbo ẹni tó lọ gáràjì lọ wọkọ̀ kọ́ ní lọ bí tí ń lọ. Ẹlòmíì ń lọ àlìkíámà ni, ẹlòmíì ń lọ àlìkíámà ni, mo sọ fún yín. Ọ̀run ẹlòmíì ń lọ, itẹ́ ẹlòmíì ń lọ, ó dẹ̀ sanwó gáràjì. Bó mọ̀ ni kò ní sanwó yẹn, yóò yà padà sílé. Ah, ẹni tí ń lọ tẹ́, àtẹni tí ń lọ lé, àtẹni tí ń lọ òde, wọn ò jọra wọn. Àtẹni tí ń lọ etí ọ̀nà kò ní délé, kò ní dòde, kò ní détẹ́, kò ní wà nílé wọn, kò ní délé wọn mọ́, kò sì ní lọ tẹ́, kò sì ní síta. Ó wà àtẹni tí ń lọ tẹ́, tí ń lọ àlìkìyámọ̀, àtẹni tí ń lọ lé. Níta nẹ́bí ò rí ṣe sáà lè ṣe ni. Nǹkan tá ànábì ò ṣe sáà lè rí ṣe ni. Ànábì ò rí ṣe tán, ànábì ò rí ṣe tán. Ẹ̀ka ń dá nuisance kalẹ̀. Kálukú kan sáà fẹ́ sọ pé kán jẹ́ kán mọ̀ pé òun náà lè sọ̀rọ̀. Aláhán tó mú lòun, òun mọ kéwú gan, òun mọ makharijul hurufi, òun mọ ààyè ṣẹ́dá, àwọn mọ àyè mọ́dù, mo mọ àyè kinní kan, àyè kọ́lékọ́lá, gbogbo ẹ̀ ẹ̀ sáà kálukú ó fẹ́ púrúfù ìmọ̀ níbi ń ṣaṣa. Kì í ṣe pé ẹ fẹ́ fìyàn mọ̀nà. Ká ní ẹ fẹ́ fìyàn mọ̀nà ni, ẹni tí ẹ fẹ́ fi mọ̀nà, ọ̀nà àánú lè yóò gbégbà fún. Ó dáa, tíṣà ti ń bẹ níléèwé kò sí máa fọmọ ní igi lórí pé òun fẹ́ kó mọ ìwé. Ọ̀nà àánú, ọ̀nà àánú àti ẹja gbé ọ̀nà àpọ́nlé kalẹ̀. Ọ̀tọ̀ ní àpọ́nlé, ọ̀tọ̀ ní àánú. Ẹlòmíì ò lè pọ́nyàn lé. Bọ́lọ̀ ń ṣe dáa ni pé kó máa rúdù, kò ní ìwà àpọ́nlé lọ́dọ̀. Ẹlòmíì ò níwà àpọ́nlé, kò lè pọ́nyàn lé, but tó bá lè pọ́nyàn lé, ó sàtún lè ṣàánú. Tí ó bá lè pọ́nyàn lé, ó sá lè ṣàánú.
Tó bá yẹ pé o fẹ́ fìyàn mọ̀nà ni, yẹn ni pé ìtumọ̀ ni pé o fẹ́ kẹ́niyẹn sọnù, o fẹ́ kẹ́niyẹn kó wọná. Àánú ló ní sí ihun, àánú ló ní sírú ẹni yẹn, o fẹ́ kó sọnù àbí o fẹ́ kó wọná, àánú ló ní sí. Ẹni tí yẹn bá láàánú sí èèyàn kì í yẹpẹrẹ rẹ̀. Tó bá yẹ kó fẹ́ fìyàn mọ̀nà lóòótọ́ fi sabilillah, òun ṣàánú ẹni yẹn nìyẹn. Gbogbo ẹni tí a bá fẹ́ kọ́ ní nǹkan kan tá a fẹ́ kó mọ̀, à ń ṣàánú ẹ̀ ni. Ẹni tí yẹn bá wá ń ṣàánú, èèyàn kì í yẹpẹrẹ rẹ̀. Ẹni tí yẹn bá ń ṣàánú, èèyàn kì í gbó lẹ́mìí gbóná. Ẹ láníyàn pé ẹ fẹ́ ṣàánú, àníyàn pé ẹ fẹ́ yẹ̀yẹ́ yẹn lẹ́ní, àníyàn pé ẹ fẹ́ yẹ̀yẹ́ yẹn lẹ́ní, ẹ láníyàn pé ẹ fẹ́ ṣàánú. Kò sẹ́ni náà tí ń bẹ ní ayé wà náà su gbogbo ọmọ èèyàn hum urdotun lil khata, kò sẹ́ni tí kò lè ṣàṣìṣe. Bá a ṣe kò sí ẹni náà tó mọ kí ó láyé tí ó sáàyè ibi tí yóò tóun náà tí ó ti jẹ́ aláìmọ̀kan sí, yóò níbi tí èèyàn jẹ́ aláìmọ̀kan sí láyé tí ò ní mọ̀, ó lè mọ̀ nǹkan tán. Torí ẹ̀ nìyẹn fi gbọ́dọ̀ gbé ẹ̀mí kalẹ̀ pé òun gbọ́dọ̀ mọ̀ gba correction, but ẹni tí ó correct yàn kò lè mọ abuse yàn kéèyàn gbọ́. Ẹni tí ó correct yàn kò lè mọ rí yàn fi kéèyàn gbà. Ẹni fẹ́ correct, ẹni tẹ́ fẹ́ correct nìyẹn o. Ó dà, èwo lẹ correct rí biturukin jamil, tẹ́ ẹ fi ọ̀nà tó dáa tẹ́ ẹ fi gbé correction wá? Kódà ọ̀rọ̀ mi ń bẹ, ìmọ̀ràn àìmọye ẹni tó sọnù tẹ́ pé ìmọ̀ràn tó gbà lẹ́nu àwọn èèyàn lójó sọnù. Wọ́n fún un mọ̀ràn pẹ̀lú ọ̀nà tó fine, àwọn tó bá sọ̀rọ̀ ọ̀nà tó dáa nígbà ń bá sọ̀rọ̀, wọ́n fojú ẹ̀ mọ́ra, wọ́n pọ́n lé. Gbà tán pọ́n lé tán, àpọ́nlé yẹn ó kàn tẹ̀lé wọn nígbà nítawọn ẹni sọnù wọn ó ṣe, ó kàn sọnù ni. Kátó wá pé ẹni tó fẹ́ fìyàn mọ̀nà ní òdodo ìmọ̀nà gangan, ẹni tẹ́ fẹ́ jẹ́ kó gba ń tẹ́ wí, ẹ ní mọ̀ kàn lábùkù. Ẹni tó kéré síyàn kò lè mọ báyàn sọ̀rọ̀ bí ẹgbẹ́, kéèyàn wá rí pé n ti ń sọ o òdodo ni. Ajẹ́ pé ẹ ní ládàá lórí ní tẹ́ ń ṣe. Tó bá yẹ pé dáyìrì lóòótọ́ ẹ fẹ́ fìyàn mọ̀nà, ẹ fẹ́ sọ fún yàn pé n tí yẹn ṣe ò dáa, ẹ ní gbégbọ̀nà ìyẹpẹrẹ fún lóòótọ́. O lè mọ́ nǹkan tí ń pè, o lè mọ́ dìfẹ́ẹ̀mù yàn, ṣùgbọ́n kó o mọ yẹpẹrẹ rẹ̀. Ẹni tí o fẹ́ correct yìí, gbà tó ń fẹ́ sọ̀rọ̀ títí ẹ̀, kò dá correct sí o, kò sì mọ̀ ẹ́ kó tó sọ tiẹ̀, kò sì mọ̀ dákọ̀ bàbá rẹ o. Bàbá ní gbé ńgbà tí ń sọ̀rọ̀ títí ẹ̀ lọ́wọ́, ń fọkọ̀ bàbá rẹ ta yín gbà náà, àbí ń yẹ̀yẹ́ ìwọ gangan tó fẹ́ correct ẹ̀ gangan gbà, kò mọ̀ ẹ́. Ó kàn bọ́ sórí fídíò, ó kàn sí fídíò títí ẹ̀. Tó bá jẹ́ pé gbàtà ti bọ́ sáyé social media, ó kì í sìn gbà tó wù mí sìn pé mo fẹ́ sọ̀rọ̀ nísìn, mo gbé mo mú fóònù mi, mo tẹ̀ sí live, mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lọ. Torí ẹ̀ àfẹ́ dá dúró bọ̀. Tó bá yẹ pé àníyàn rí ní lẹ́bi sọ̀rọ̀ lóòótọ́, àníyàn jẹ́ tún yẹn sí lẹ́bi sọ̀rọ̀ lóòótọ́, kò ní wíyí kú ìmọ̀nà. Ayé ìgbà kan tí wọ́n ẹsẹ̀ máa lọ ń pè àwọn promoter wá, àwọn tó máa ń gbé wá sí jáde lẹ́gbẹ́ kó tó ṣe wá sí kankan tó gbọ́ inú ẹ dákun tó lọ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa sọ̀rọ̀, tẹ́ ẹ̀ máa fẹnu bá àwọn tó ń sòsà, àwọn tó ń ṣe kíní tiwọn, ẹ fún wọn lẹ̀. Gbàtà yìí ò lè ṣe tán ṣe, kò nídìí ẹ máa kírun tí yín lọ, ẹ máa ṣe nǹkan míì lọ́nù Islam. Ọlọ́run kan sọ náà lùkúrán, Ọlọ́run ní walau sha Allahu, tó bá wu èmi Ọlọ́run ni, ma ashraku, wọn ò ní ṣẹbọ. Wa ma ja'alnaka alayhim hafizan wa ma anta alayhim biwakil. Àfi ń ṣọ́ wọn, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ náà. Tẹ́ bá tẹ̀ á fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ ọ̀rọ̀ tẹ̀ á máa ń ṣẹlẹ̀ téèyàn fẹ́ fi ọ̀rọ̀ wéra wọn, èyí fẹ́ ṣàkàwé ọ̀rọ̀ ńgbà míì, bọ́ ẹ lè ṣàkàwé ọ̀rọ̀ yẹn lọ́nà tí ò yẹni pẹ̀lú uslub tẹ́ pé ẹni yẹn gan ò tiẹ̀ nífẹ̀ẹ́ bínú, torí yóò tún mọ̀ pé ń sọ̀rọ̀ tiẹ̀ lọ ní ọ̀rọ̀ kan kan bẹ̀ ni ló fi mẹ́ńsàn àárín yẹn. Bọ́ àbọ̀ kí ti pé òun lẹ́wà topic pé ẹ fẹ́ mọ̀mọ́ sọ̀rọ̀ wọn, ẹ fẹ́ mọ̀mọ́ ó dáa ní tí wọ́n gbàgbọ́ nísìn sọ pé kí nǹkan yẹn lápọ́nlé lọ́dọ̀ rẹ̀ ló fi gba nǹkan yẹn gbọ́, àbí? Ok, wọ́n wá mẹ́nu bá ń tẹ́lómi gbàgbọ́ lọ́nà tí ó gbà dáa, òun náà Jáde padà, yóò wá fẹnu bá ń tíwọ́ náà gbàgbọ́ yẹn, àwọn bàjẹ́ fún ọ. Tó bá jẹ́ pé nǹkan original bá ní o gbé lọ́wọ́ lóòótọ́, yóò dùn ẹ́, torí wọ́n ti mọ̀ pé tó ń gbé lọ́wọ́ fake ni, fake ni tó ń gbé lọ́wọ́ lọ́kàn ti tiẹ̀ and lọ́dọ̀ rẹ̀. Òun sì gbà pé fake kọ́ bọ̀, ìwọ gbà pé fake ni tó gbé lọ́wọ́. Ó wá fẹ́ sọ̀rọ̀, ká ní fíṣẹ̀bílì láì, ká ní pé lọ́dọ̀ tiẹ̀ gangan ìwọ bá gbà pé tí wọ́n gbé lọ́wọ́ original ni, wàláì ó ní mẹ́nu bà fake ti tiẹ̀, torí pé yóò kàn án fake bà original tiẹ̀ jẹ́. Let peace reign, let peace reign. Ẹ jẹ́ kí àlàáfíà ó jọba. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹlòmíì ó ti sọ́jà ní tipẹ́tipẹ́, tí máa ń ṣe sọ́jà, tí máa ń wí ọ̀rọ̀ gan, tí máa ń sọ̀rọ̀ akin, tí máa ń sọ̀rọ̀, tí máa ń dà, tí máa ń ba lu jẹ́. Àsìkò yìí ti yàtọ̀ o. Tó bá ti sọ ọ̀rọ̀ ẹyọ kan, àwọn èèyàn á tẹ̀ láti fún ọ 10 padà, wàá gba 10 padà. Àwọn èèyàn á fún ẹ 10 padà. Tó bá jẹ́ pé lóòótọ́ dáírì a bá ń ṣètò Ọlọ́run lóòótọ́, à ń láti ṣọ́ra, à ń láti ṣọ́ra gan, à ń láti ṣọ́ra gan. Mo fẹ́ kẹ́ ẹ̀yin tá a jọ jẹ́ mùsùlùmí kan náà, ẹ já ṣọ́ra o, ẹ já ṣọ́ra o. Ọlọ́run ní walau sha Allahu ma ashraku. Ó ti yé eyín ẹ̀yìn àfa wa. Ọlọ́run ní tán bá tẹ tèmi Ọlọ́run bá fẹ́ ni ma ashraku, wọn ò ní rí bá ṣe rí hùn, wọn ò ní rí bá ṣe rí hùn. Ma ashraku wa ma ja'alnaka alayhim hafizan wa ma anta alayhim bi wakilin. Ọlọ́run ká ló bá wù mí ni, ká ló bá wù mí ni, bí wọ́n ṣe rí nǹkan ni wọ́n rí. Ah, bó ṣe wù kó ṣe àwa ló ṣe wá yìí. Ọlọ́run ló mọ iye ẹni tí ń kírun lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí, tí ń forí kan lọ́wọ́lọ́wọ́ báyìí lónìí, tí ó padà kú òǹbẹ, tí ó kú òǹbẹ. Ọlọ́run ó tún zága kọ́líbù rẹ̀ kú òǹbẹ, yóò bọ́ síbòmí. Wal iyasu billah. Kọ́lọ̀ mọ́ ṣe àwa bẹ́ẹ̀. Ọlọ́run ló ní mílíkù, òun ló ní ọkàn. Innal kuluba, innal kuluba, innal kuluba. Àwọn afáàní innal kuluba yadul bari yuqallibuha fas'al minallahi tawfiqan wa tasbita. Innal kuluba, ọkàn, yadul bari, ọwọ́ Ọlọ́run ló wà báyìí. Yuqallibuha, fúnra Ọlọ́run ní change ọkàn, ní change ọkàn, ní yí bígbà tí yẹn bá mú owó jọ́hún tá a máa ń ná ń kọ́bọ̀ sẹ́wọ̀n kí a máa ń pèbè kan ní adé, a máa ń pèbè kan ní ọba. Nígbà tá a ná kọ́bọ̀ lọ́wọ́, a pèbè kan ní ibi adé, ibì kan ọba. Wọ́n ní innal kuluba, ọkàn tẹ́ ẹ rí hun, art ọkàn tá a fi ṣe gbogbo nǹkan, yadul bari, ọwọ́ Ọlọ́run ló wà. Yuqallibuha, òun ní yí bó bá ti fẹ́. Ó lè yí síbi ọwọ́ ọ̀tún, ó tún yí síbi ọwọ́ òsì, ó lè yí síbi adé, ó tún yí síbi ọba. Kò sẹ́ni tó wà ń bì kankan tó fún rẹ̀ wà ń bẹ̀. Kò sí ẹni náà tó wà níbi kankan láyé tó wà fún rẹ̀ wà ń bẹ̀. Kò sí ẹni náà tó jẹ́ nǹkan kan tó fún rẹ̀ jẹ́. Kò sí ẹni náà tó rí nǹkan kan tó fún rẹ̀ rí. Ọlọ́run ní yadulibari yuqallibuha. Wọ́n ní fas'al minallahi tawfiqan wa tasbitan. Ìwọ ni kó o bèrè lọ́wọ́ Ọlọ́run pé kó máa fi ọ́ ṣe kò ń gẹ́ẹ́rẹ́, kó sì fún ọ tẹ̀síbítù, kó fún ọ ní tẹ̀síbítù, ìdúró ṣinṣinṣin, kí àdánwò kankan àbí ọ̀rọ̀ kan tó súwìtì kó má lè gbé ọ kúrò níbi tó dáa síbi tí ò dáa padà. Bẹ́ẹ̀ lọ́hùn, àwọn ànábì Ọlọ́run náà máa ń tọrọ rẹ̀. Rabbana la tuzigh qulubana, la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Níbo mi wọ́n sá bìtì àkìdámọ̀nà wà ń sórí náà alàlẹ́ káwọ́ mẹ́lẹ̀ kẹfìrí. Ṣubútùlẹ̀ àkìdámì, ṣubútùlẹ̀ àkìdámì, kí ló ti ń pè é? Kí ẹsẹ̀ yẹn dúró dáadáa lójú ọ̀nà tí yẹn bá wà. Ọlọ́run ló ní o.
Kò sí ẹnìkan tó dá lè dúró tí àdánwò mi, àdánwò mi, àdánwò mi kò kún agolo rọ́ọ̀bù. Àdánwò tí ò kún agolo rọ́ọ̀bù ló gbé ẹlòmíì kú omi ẹ̀sìn. Àdánwò tí ò kún agolo rọ́ọ̀bù lásán ló gbé ẹlòmíì kú omi ẹ̀sìn. Wọ́n dẹ̀ gbé àdánwò tó kún àpò dọ̀họ́ tí ẹlòmíì, wàláì, ẹ̀mí ẹ̀ tún lé sí ni pé ẹ̀sìn tí ń sìn yìí, àní ìní kú omi Islam. Ìní kú omi Islam, wàláì, ìní kú omi Islam. Wọ́n gbé àdánwò tó tírélà Dangote, wọ́n lóòdù ẹ̀ wá bá ń lé ni. Síbẹ̀síbẹ̀ náà ó dúró ń kírun rẹ̀ lọ ni. Nítorí gbẹ́lò mi kú omi ẹ̀sìn, wàláì, kò kún agolo sòrò, agolo sòrò tó máa ń ta máa ń ṣe ń jọ̀hún, agolo rọ́ọ̀bù, kò kún agolo rọ́ọ̀bù. Ó kàn kó omi, ó lóun kírun mọ́ ni. Sẹ́nìkan kápá àti sọ pé kẹ́nìkan di nǹkan kan ni. Ó dá njọ́ tẹ̀ tí ń bàlújẹ́ yìí náà, tẹ̀ tí ń dàlúrú yìí náà, ẹ sọ yẹn tẹ̀ tí wò sí Islam. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ because èmi ń travel ni. Kí ni yẹn bà mí ní jẹ́ mo ṣe ní nísìnyí báyìí, mo kàn yọ fóònù mi ní, kí ló dé dá ń ṣe báyìí? Let peace reign, let peace, ẹ jẹ́ kí peace reign. Ah, àwọn tá ń sọ̀rọ̀ sí yìí náà nísìn, àwọn ọmọ ìyá yín, àwọn bàbá yín náà ni. Ó yẹ káànú wọn máa ṣe yín ni. Tí yẹn bá pé dáírì lóòótọ́, a bá jẹ́ èèyàn, human being lóòótọ́, ó yẹ ká máa fàánú báwọn èèyàn tí ò bá sí lójú ọ̀nà táwọn rò pé yẹ kó wà sọ̀rọ̀ ní, kì í ṣe pé ká máa abuse wọn. Tá máa pa ayé yìí tì fún mùsùlùmí nìkan, a lè dágbé. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tá máa pa ayé yìí tì fún mùsùlùmí nìkan, a lè dánú ẹ̀ gbé. Kán ní kó gba àwọn tí wọn ò kírun yá kán kó onú ìlú ò lè dá bí kàkí kéèyàn ní gbogbo community àwọn, òun nìkan lòun máa gbé bẹ́ẹ̀. Ò ní réèyàn míì, ò ní réèyàn míì kúnra rẹ̀. Àwọn ọmọ mọ́nẹ́jà ara wa níbà èyí ní sọjú bẹ́ẹ̀ lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Amin.